Again. Go and find out, do your feasibility study very well before you start this Ọ̀jájá, Ọ̀jájá, Ọ̀jájá. You are shouting, disgracing Nigeria. You say you want to do Nigeria ṣe. What is your business, eh? Me said I even have house in Nigeria that I want in the house. Tó bá jẹ́ pé wọ́n lè bá mi gbé ilé yẹn ní sínú plane kọ́kọ́ bá mi sọ̀kalẹ̀ sí Canada ń bí. Honestly, mo lè má sọ èdè Nàìjíríà mọ́, honestly speaking. Ẹ̀yin tẹ́ ẹ̀ kọ́ lẹ́sìn Nàìjíríà, ẹ lọlé gọ́njọ́ sí màtẹ́ lọlé nísìn, kí lẹ́ ń pariwo fún tẹ́ ẹ kàn fẹ́ máa kó bá àwọn ọmọ yín? Ẹ níjọ́ sí màtẹ́ gbogbo píjọ yín, ẹ sì fine. Nísìn ẹ ti ṣe wàhálà títí títí tí ẹ fine mọ́. Kí ló dé? Ṣé àwọn tí ó ń dáwọ́ fún yín ní orí case àti Rọ̀ṣúlà báyìí, ṣé ẹ kó máa tún dáwọ́ tí case míì, àwọn gbogbo case tó ti wà ńlẹ̀, tó ti wà ńlẹ̀, ẹ tó máa dáwọ́, tó bá tiẹ̀ jẹ́ pé èèyàn bá fẹ́ máa dáwọ́, ṣé ẹ̀yin rí? Ẹ̀yin kúkú ti sọ pé inú problem lẹ ti máa ń rówó jẹ ni lẹ ti máa ń rówó. Kí ló ṣẹlẹ̀? Àti rí ti Esabod sí pé òun náà gbowó. Bẹ́ẹ̀ ni àǹtí màmá Esabod, àwọn náà gbowó, wọn ní kó dáwó jọ fún wọn. Ṣé ayé ni ọmọ Nàìjíríà? Ṣé ayé ni wọ́n ń ṣe yẹn? Ọmọ ìlú mélòó ló ń wá sí orí ìlú òyìnbó níbí tí gbogbo yín máa máa béèrè pé ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó? Owó ẹjọ́ yìí náà
Ẹ ti dààmú ara yín gan. Ẹ lọ ṣe findings yín dáadáa. Ṣe ti gbọ́? Ọlọ́run ti kó yín yọ kó Nàìjíríà, so ẹ má kàn máa fi ìlara kẹ́kọ̀ọ́ máa jẹ́ kó máa sàsí yín, torí èmi rí i pé ìsàsí ni wọ́n ń sàsí yín gan. Wọ́n ń sàsí yín o. Bẹ́ẹ̀ ni, tó bá lọ gbé kinní wá, tó bá proof yín wrong pé irọ́ lẹ pamọ́ ọba tí Ọọ̀ni of Ifẹ̀, ó máa le ju ti àǹtí Rọ̀ṣúlà lọ. Ẹ wá wo case tó máa pọ̀ lọ́rùn yín.
Ìyá Esabod, Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ yín, torí gbogbo yín tẹ máa ń jà, tẹ máa ṣe tó, tẹ máa ní kó máa dáwó fún yín yẹn, tẹ máa bẹ̀rẹ̀ sí blog èèyàn.
Ẹ tó bá ti mọ̀yán blog, ẹ fèsì ilé ẹjọ́ ní ọjọ́ kan.
Bẹ́ẹ̀ ṣe máa ń dẹnu tó yìí, bára lẹ́ ń fi team yín àti òṣì lẹ́ fi ń ṣe.
Terrorist group. Nigeria is practicing terrorists. Say no to terrorists.
Nísìnyí báyìí tún ti ń bú kábíyèsí. Tí kábíyèsí bá tún lọ sùn yín, tó wá jẹ́ pé ìtí ẹ sọ yẹn tó wá pé wrong nǹkan, ṣé ẹ ti ṣe findings yín, ẹ ti ṣe gbogbo feasibility studies yín dáadáa pé tòótọ́ ni gbogbo tẹ̀ ń sọ nípa kábíyèsí Ọ̀jájá? Tí wọ́n bá tún lọ sùn yín, tí wọ́n bá lọ wrong, ṣe mọ̀ pé ilé tẹ́lẹ̀ rà yẹn, ṣe mọ̀ pé ṣì ń bọ̀ sí pẹ́ nílé mẹ́ta? Mi ì lè pè yín bá ní ẹ̀yìn. Mo ní nọ́mbà yín bọ̀, mi ní pè yín lẹ́yìn, màá sọ fún yín. Ṣé wọn ò tún ní kó bá yín? Ẹlẹ́fẹ́jà fún Nàìjíríà. Mo ní àwọn láti ìgbà ayé tájì yín ní Nàìjíríà ti bàjẹ́. Ọlọ́run fúnra rẹ̀ nìkan ló lè tún Nàìjíríà ṣe báyìí. Ó ti tóbi ju capacity yín lọ. Iye wé ò ní kòkó Nàìjíríà sí. Kí ló dé tó fẹ̀dẹ̀ lórí òróró tó kàn ń bọ̀ Ọ̀jájá? Tó Ọ̀jájá bá gbé case wọn máa lé ju tí kíní lọ, because ó wà bẹ́ẹ̀. Gbogbo tó ń sọ orí news ni wọ́n ti ń sọ. Bóyá wọ́n fẹ́ tiẹ̀ pa ní òun mọ̀. Iye wé ìjọ sísì ló ń bú mi pé ó lówó, ìwọ wretched, ìwọ ò lówó, ó fine, ó ṣe mi ìdẹ̀ tí tọrọ owó kò tí gbóṣù kan. Ẹ tún bẹ̀rẹ̀ sí sọ pé kó dáwọ́ justice fún yín. Ẹ ọlọ́mọ máa jẹ rẹ́jọ́ mi ní sọ pé kó dáwọ́ fún mi ní rẹ́jọ́ ẹni kó dáwọ́ fún yín. Ẹ kí ló dé gbogbo yín? Ẹ nítìjú mọ́. Kí ló ṣẹlẹ̀ gógó?
Ẹ yé tọrọ owó mọ́, ẹ yé purọ́, ẹ má máa tọrọ owó, owó kínní, owó ẹjọ́, owó gbá, owó àwo oko bàbá aṣáṣùn. Ta ló bẹ̀ yín pé kẹ́ lọ blog? Ẹni tó bá ti mọ ṣíńjẹ, ó máa mọ̀ díẹ̀ yọ o. Gbogbo yín tẹ́ bá ti ń dáwọ́ gbogbo orúkọ bẹ́ẹ̀, criminal nìyí o. Bẹ́ẹ̀ ni, ẹ lè dáwọ́ kán lọ kán fi ṣe nǹkan tó dáa o, pé kán ní wọn lè dáwọ́ yẹn wá ní à ìyá ń jẹ́ pé kíyà tó jẹ́, but tó bá ti jẹ́ criminal, ẹ bá lọ kó fún lọ́ọ̀yà. Bẹ́ẹ̀ ni. Bye bye for now. Love you guys. A máa wá, a sì máa bá yín.